Sheikh Adam wa ń sọ njọ́ náà pé ah, Abibu nìkan ni mo jẹ́rìí. Àfáwa Àbòrídọ̀, ọlọ́nkọ̀kẹ́ wọn, ọlọ́nkọ̀kẹ́ ẹ̀ sàmì ni.
Àmín.
Àfáwa Sidiku Faruk Oníkìjìpá, ọlọ́nkọ̀kẹ́ wọn.
Àmín.
Àwọn náà lọ sí Morocco nígbà tí ń di 13 years tí wọ́n ti jáde ńlé sẹ́mà tí ó bá jẹ́ pé bàbá wọn náà rọ́jú kéèyàn fọmọ alẹ́ fọdún 13 torí mà bàbá wa rí pé ah, ṣòro ó ti pẹ́. Bàbá wa lọ conference kan ní wọ́n gba Morocco. Bàbá sọ wọ́n sàjálà rẹ̀ sínú tíra. Nígbà ẹnìkan ní ròyìn bàbá, ó ní jama'atna azamala fi adadin min al-mu'tamarat al-islamiyya farabitat baynana asratun ukhuwatu fillah. Ó sàn sọ̀rọ̀ pé sa'ida haqqa kama sa'ida kibarul ulama alladhina ittasala bihim al-alori min maghrib al-arabi min ulama'i wa sufara'i wa su'ama'i bima yatahalla bi hadha al-akhi ad-da'iya al-muslim min ilmin wa azima wa tawadu'. Maghrib yẹn bàbá lọ, bàbá darí, bàbá ní mo pàdé Sídíkù lọ́hùn.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Walanatullahi ala al-kadhibin wa rahmatullahi ala sadiqin. Ẹnu bàbá mo ti bọ̀, kìí ṣe pé wọ́n ní mo pàdé Sídíkù lọ́hùn. Lẹ́nu bàbá ni o sọ pé mi ò tó pé wọn ló kọ. Mo pàdé rẹ̀ lọ́hùn, mo ní Sídíkù má fẹ́ Lárúbáwá o, torí kejì wọn tí wọ́n jọ lọ mi nǹka ìlú Ọ̀yọ́, òun fẹ́ Lárúbáwá, má fẹ́ Lárúbáwá o, wọ́n fẹ́ fẹ́yàwó wálé ká fẹ́yàwó fún ọ. Ẹ wo rahama bàbá wa fi rán afáwa Masihud Abubakar Masaud Abubakar Kóbẹ̀ ni wọ́n fi rán wọn lọ pé ẹ lọ mú ẹni yìí wálé, ẹni mo ní kọ́ máa bóyá tó ṣe tó.
Ok, wọ́n rán wọn lọ ní.
Wọ́n rán yẹn lọ láti Markaz, ẹni tí wọ́n jọ gbọ́n tóun ti tíìchì Markaz, òun ni Masaud Abubakar Kóbẹ̀.
Kóbẹ̀.
Bàbá ní kárọ̀ kíkà rẹ̀ pé wọ́n yá ń kọ́lébó ilà alihi masirura, wọ́n yá ń kọ́lébó ilà alihi masirura. Òun wọn ní ká máa sà títí tá a fà sí dínkù fìdí bí oṣù 2.5 tí wọ́n lò tẹ́nìyàn lò, wọ́n yá ń kọ́lébó ilà alihi masirura.
Lójoojúmọ́.
Wàláhi wàlánàtúláhi alal-kadhibin. Ọwọ́ adé àfa àlọ́wọ́ afẹnú ara rẹ̀ sórí àfa Sidik rahimahullah.
Àmín.
Ó lóun kó sàtífíkẹ́tì òun hàn bàbá báyìí, ntẹ oyè tí iṣẹ́ tẹ ẹran mi lọ, ntẹ mo gbàdé ni. Bàbá wa yẹ̀ wò, ah, ọ̀gá ọ̀gá ńláńlá, ah, eléyìí tó gbàdé yìí wọ́n ní ìdí ilẹ̀ Haúsá, bàbá rẹ̀ ti dàgbà, àlówó tá a lè san fún sàtífíkẹ́tì yẹn, lọ ṣiṣẹ́ kó fi tọ́jú bàbá rẹ̀. Àfa àlọ́sọ yìí o, n bá kúrọ́ mọ́ wọn njọ́ tí wọ́n bá rí mi bí táwọn náà lọ, tèmi náà bá lọ, òun náà ò sì kúrọ́ mọ́ mi báyìí. Ìyá tó kúrọ́ mọ́ wọn jẹ́ kí n jẹ́ pé wọn ò wí bẹ́ẹ̀, mo kúrọ́ òun ni. Àfa wa ni eré àwọn awú omi wa bọ́ lójú àwọn. Ah, wọn Ájì Faruku bí mi pẹ̀lú abẹ́ àmẹ́yìn gẹ́ni bàbá mi. Tí bàbá ọmọ bá ń bẹ láyé, bí ò ní pọ́ ọmọ kú, ìní kú Markaz. Òwe tó kàn jọ́nà, bí bàbá ọmọ bá ń bẹ láyé, ebi ò ní pọ́ ọmọ kú, ìní kú. Wọn á ṣe hafla fún wa, gbogbo àwọn afáàní wọn sọ̀rọ̀ náà gbà. Bàbá ní ẹ̀yin náà ẹ túra ká ìfihàn pé ìgbà wọlé ilé tí afa nígbà tá bàbá kíkó Markaz, ilé yàrá fásitì kú padà wọn gbé three rooms ní wọn kọ́ kó tó wá padà kọ́. Nígbà táwa jáde tán ní wọn tó kó White House yẹn. Ẹ̀yìn ní three rooms yẹn wà. Àfásitì kú náà gbé bẹ́ẹ̀. Akhlaqul fadila tí Sheikh Adamu ni. Sheikh Adamu nìkan làáfà tí ibọ́ gbogbo àfáà nínú ọgbà. Àwọn ìyàwó ní oṣù jẹ ọ̀sán, bàbá òní dájẹ, wọn jọ jẹun papọ̀ ni.
Gbogbo àwọn asátìsà yẹn.
Markaz yẹn ẹ sẹbẹ́ bí kìnìún ti sọ yìí, kẹ́ni yẹn jáde kó àdìbọ́ kìí pé àjọ máa dáwó ni, àbí inú owó Markaz ni wọ́n ti mú. Bẹ́ẹ̀ ni gbogbo Friday, bẹ́ẹ̀ tó ní gbogbo Friday wọ́n ń ṣe kútùbà tán, wọ́n ti gbé gbogbo oúnjẹ yẹn kalẹ̀ alá ìsáàbì bàbá.
Ìpá àwọn olóko ní ọ̀dà àwọn ìyá.
Ìyàwó wọn tí wọ́n ń dáná fún wọn ọgbà tó bá kàn àwọn ọ̀dà náà jọ jimá yẹn, gbogbo àfáà ni ó sì jẹ. Akhlaqul fadila tí Sheikh Adamu ní tó yẹ pé ọ̀hún ni tí yẹn bá sọ tí ọ̀dà pa àbáwọn èèyàn ní àtìwọ̀tán dáadáa díẹ̀ nínú tó mọ̀ká nínú wa.
Ayọ́kùn lọ.
Sheikh Adam.
Ọlọ́run jẹ́ àríyìn pẹ́.
Naam.
Ẹ ti bá wa yanjú ti Mọ̀lánà Sheikh Adam.
Naam.
Ọlọ́run bá wa kẹ́ bàbá.
Àmín.
Kí lẹ wá máa ń pa bàbá Mudirul Markaz?
Tọ́ nígbà tó lọ́wọ́ kádàrá oríire, wọ́n pè rìsọ́ọ̀tì ní 1978. Sheikh Adam wa ń sọ njọ́ náà pé ah, Abibu nìkan ni mo jẹ́rìí.
78.
Ní masalasi Markasi lẹ́yìn àyílà. Ọ̀rọ̀ masalasi nípa ọ̀rọ̀ téèyàn sọ lẹ́yìn ọ̀run ó nípa bí Sheikh Adam ṣe wí nù pé ah, mo jẹ́rìí Abibu.
1978.
1978.
Wọ́n wà bí ìdádíngbà.
Ee, rọ́bíà ìdàdíyà. Ó fi wá di pé nígbà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ kísímù tàwùjí, kádàrá wá di pé ẹ máa wá gbénu ọgbà Markasi.
Ní Mudiru.
Aha, ibẹ̀ làṣepọ̀ tí wá wà. Ìwà gbénu ọgbà yẹn, ètò tó wá wà nínú hostel nígbà yẹn ni pé wọ́n kó ẹ̀yin junior sọ́dọ̀ senior láti máa kọ́ yín ní lẹ́sìn ni. Àwa làwa wá fall sí under mudir 1970 79 la fall sọ́dọ̀ wọn. Kí n gbé láti rí àwọn tí wọ́n mú mumtasun kíláàsì wa, headboy wa Dr. Tajudeen Aláyìndé, afa Abdulwahab Chief Fọwẹ́wẹ́ Saki, afa Alifa Yunus Ahmad Kakuri, Honourable Jibril Abdulkarim tó wà lágé, president lágége báyìí báyìí báyìí, speaker ní báyìí, house lọ́wọ́ báyìí. Tó Abdulrahuf Abdulaziz, Abdulwahid Juma, Abdulmutalib Abdulmalik, Abdallah Kufi,
Ó jẹ́ méje. Mẹ́jọ. Mẹ́sàn-án.
Maruf Abdulaziz, Abdulkadir Muhammad Alamin, Idris Abdulkarim, Ibrahim Abdulsalam, Abdulgani Juma Alabaka.
10. 11. 12. 13. 14.
Tó bí gbogbo wa ti ṣe.
14 yẹn lẹ fọ́.
Àjùbẹ́ lọ.
Ok, lẹ fall sọ́dọ̀ Mudiru.
Àjùbá yẹn lọ. Iye àwọn tí ọwọ́ àfáwa Adam Abikan.
Ok, bàbá Ádámù Abíkan.
Àfa Adam Abikan, àwa tí afọ́ọ̀lù sí àwọn yẹn tẹ́ ń gbénu yàrá pẹ̀lú Mudiru, àwọn àfa Adam Abikan, àwọn yẹn la fọ́ọ̀lù sí ọ̀dọ̀ Mudiru, tí Mudiru bẹ̀rẹ̀ sí kọ́ wa ní lẹ́sìn 1978, lọ́kọ́ wa ní náhù kíkà lọ́ra tíra Risalatu Nawiya Jùsù Thani.
Ok, Mudiru kọ́ ẹ̀yìn báyìí.
Dáa, sẹ́bọ̀ kí ni wọ́n á ní wọn kọ́ wa? Iye àwa tí wọ́n kàkà lẹ́hún, we are 66 in number, but iye tí memory mi rántí nìyẹn tí bàbá yẹn kọ́. Ọkọ wa ní náhù, ọkọ wa ní insha ta'bir, ọkọ wa ní geography.
Jẹ́ méjì. Mẹ́ta. Madam ẹ̀ tán àwọn akọ yín.
Káfí ẹ ó di mẹ́rin o, náhù, sọ́rífù.
Ẹ ó di mẹ́rin báyìí.
Sẹ́yìn papọ̀ báwọn ni bàbá yẹn ní kọ́ wa lọ́wọ́ parí Risalatu Nawiya fún wa, Jésù Thani.
Àtòkè kalẹ̀.
Ee, ọ̀wọ́n tọ́ ẹ lọ́ra tó fàtúnṣì níyàwá, ẹ máa mú topic kọ̀ọ̀kan tá a ti kọ́, ẹ máa mú bẹ́ẹ̀, ẹnìkan máa kà á yọ máa ṣàlàyé ẹ. A parí túfàtú sí níyà, ẹ lọ́ra dùrúsù nàwíyà náà wà, ẹ lọ́ra náà olùwádìí náà wà. Gbogbo mùdúrú lọ ṣàlàyé gbogbo kíni ni wọ́n kọ́ wa.
Ẹ ti parí.
Tá a fi parí, mùdúrú lọ kọ́ wa tí wọ́n fi kúrò ní Markaz sẹ́pẹ́ wọn lọ Kánò. Àwọn àna kọ́ wa ní gbogbo hilalu 78 di 79, 79 di 80, 80 di 81.
Ok, 81 àwọn tó lọ sí.
81 náà ni wọ́n jáde tẹ̀wùjí, táwọn jáde rọ́bíà.
Wọ́n á lọ sí Kánò.
Wọ́n á lọ sí Kánò, wọ́n á kọ́ wa ní SAS. Nínú àwọn tí a kọ́ ń bẹ̀ náà ni Professor Khalilullah Uthman Guruf, my brother.
Ok, wọ́n kọ́ wọn Amẹ́ríkà tàbí ní Kánò?
Ní Kánò ní SAS.
Ok, Mudiru lè chíchì ní Kánò.
Wọ́n lọ teach níbẹ̀ ní school ńlá ńlá yẹn. School táwọn Abubakar Gumi lọ, tó produce àwọn Abubakar Gumi, school táwọn baba Grand Kadi Oríire lọ, school táwọn baba Anababa lọ, àwọn ńlá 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 ńlá.
Àwọn tẹ kàkà lẹ́yìn nísìn, àwọn lọ school yẹn ni.
Wọ́n lọ school yẹn.
Àmọ́ Mudiru lè chíchì ní
Mùdírù lọ teach níbẹ̀. Wọ́n kọ́ Professor Alilu Alhaji Afa Agbárí. Àwọn tí a kọ́ mẹ́nu, Professor Aminu fẹ́ kíkiní yẹn gùn. Wọ́n wá send clip gbogbo àwọn tí Mùdírù kọ́, tí wọ́n ti di professor, tí wọ́n ti di doctor, wọ́n máa wá ṣàdúrà fún, tó jẹ́ pé alákìdá kíní ni wọ́n, ìsálà. Ó ní wọ́n máa ṣàdúrà fún Mùdírù táwọn tó jọ ń ṣiṣẹ́ ní yunifásitì. Professor Aminu ní sọ o, nínú àwọn tí Mùdírù kọ́ Markaz náà ni wọ́n náà ti di professor, lecturer ní Bayero University nísìn.
La ilaha illallah. Náà ọmọ tí Mudiru kọ́.
Ọ sọ ohun tí ó clip rẹ̀ ń bẹ̀ tó sọ àwọn mọ́dà tí Mùdírù kọ́ òun.
Torí àgáhùn kan la.
Náà.
Ní tó jẹ́ máa béèrè kíní yìí ní sẹ̀sẹ̀ tẹ̀lé. Lè yí àwọn èèyàn.
Bó ṣe rí nìyẹn.
Lẹ́lómi bá gbọ́ pé bàbá lọ sí Kánò, bí pé bóyá wọ́n lè kẹ́kọ̀ọ́ ni.
Wọ́n lọ kọ́ wọn ní SAS school náà ni baba Sheikh Adamu sọ sínú tíra wípé wọ́n sọ̀rọ̀ Sheikh Abubakar Gumi wípé thumma iltahaqa bil madrasati al-usta àbí bil madrasati sharia bi Kano wa kana min at-tali'ati al-ula allati anjabatiha al-madrasa wa min alladhina akmalu ta'limahum. School yẹn náà ni SAS. Mùdírù kọ́ wọn níbẹ̀ dáadáa, kì í sì ṣe Yorùbá, Lárúbáwá lè yóò fi kọ́ wọn, wọn ti ẹ̀gbá Haúsá.
Ká tó wá lọ bàbá, kí ni àlákọ̀ Sheikh Mudirul Markaz àti ẹ̀yin tí wọ́n kọ́ ń gbà wọ́n sí àlákọ̀ yín nígbà wọn bí wọ́n ti ń kọ́ yín wọn, ṣé wọ́n lera mọ́ yín ni àbí wọ́n fà yín mọ́ra kí ẹ lè ní ìmọ̀ tí wọ́n ń kọ́ yín?
Ah, tó ń pé Allahu ṣáìdù, a sì máa sọ̀rọ̀ kẹ́kẹ́ lànàtúláhi inú tó sì le jù láyé, ṣahadatu zuhuri, kò jẹ́rìí èké èké sí yẹn, ìmọ̀ àkọ́ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ẹ̀kọ́ lọ́kẹ́kọ̀ọ́, penalty náà lánìí ṣahadatu zuhuri. Su'ila nabiyyu sallallahu alayhi wa sallam anil kabair. Wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ anabi Muhammad pé ẹ̀ṣẹ̀ wo ló tóbi jù tọ́lọ́hún ní foríjì àti kótó bá kú, bí a bá kí ẹgbẹ̀rún Kùránì ní fìdá wọlọ́hún ní foríjì ẹ̀, kò sá foríjì tó gbé. Ó ní al-ishraku billah, kó ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, wa qatlu nafs, kó pààyàn, wa shahadatu zuhur, kó jẹ́rìí èké, ọmọ ìpè lọ́lọ́run pa, ó sì ń jẹ́rìí tako, ọlágbára. Àbí kọ́ rí pé èèyàn ṣàìdá, kọ́ wá lọ ṣàìdá, ọlágbára o. Wọn náà ẹ wo iye àwọn tí wọn kàkà lẹ̀ nínú wa yìí, àjùbẹ́ lọ o. Àti rí nínú wa ní sọ pé Ọlọ́run ti ní kó dolówó ti wà láyé òun ní Honorable Jibril, òun dé student ni bẹ̀tí ó máa wá ń sàǹfààní lẹ́sìn pẹ̀lú wa nínú ọgbà nírọ̀lẹ́, ló fi jẹ́ pé òun náà fọ́ọ̀dù sí ọ̀dọ̀ Mudirul Markaz. Wọ́n tọ́ gbogbo wa dáadáa, wọ́n sì kọ́ wa dáadáa. Wọn ò sì wá pé ọmọ Sheikh Adamu ni mi táàfin jọ sunu stẹ́lì, táàfin jọ sunu stẹ́lì. A máa wù wọ́n kájọ kọ́ bọ́wọ́ jẹun. Èmi lèmi máa sá àfa Aminu Gambari, professor tó wà ní báyìí nísìn, òun làjọ máa dáná fún wa, tá a máa ń po custard, oúnjẹ tí mo dúró láìkì nìyẹn, coca oat, cornflakes, tí tó gbóná tó gbóná. Mo máa mú dúró dáadáa bẹ́ẹ̀. Àwọn kìnìyàn A máa wù wọn kájọ kọ́ ṣe pé ọ̀nà dẹ̀ jìnnà síra wọn ní dùn àfa ní dùn aṣíwájú ẹni tó jùyàn lọ́jọ́ rí kò mú wa ní mú bẹ́ẹ̀. Àjọsùn hostel ni wọ́n níwà tó dáa, wọ́n dẹ̀ spẹ́ẹ̀lì ìmọ̀ yẹn débi pé èmi ò lè gbàgbé ní tẹ́ ń kọ́ wa. Tọ́wọ́n kọ́kọ́ kọ́ wa ní pé táàníyà, kí ni jẹ́ táàníyà, kí ni jẹ́ táàsíyà? Wọ́n sẹ́ ń béèrè wọn pé ta lọ́kọ́ ẹni teaching practice turuku tedris tẹ́ fi mọ̀ pé ó yẹ kéèyàn kọ́kọ́ sọ pé n ti ń jẹ́ bẹ́ẹ̀ ni, báyìí ni wọ́n ti kọ́, báyìí ni wọ́n ti kọ́, báyìí ni wọ́n ti kọ́, báyìí ni táàsíyà, ta lọ́kọ́ yín? Wọ́n ní kì í wọ́n ẹ̀sìn kankan. Wọ́n ní tí ẹ bá súnmọ́ wọn náà dáadáa báyìí, wọ́n ní wàyẹn náà. Tí ẹ bá ń wò wọn lókèrè, tẹ́ ẹ bá súnmọ́ wọn, ẹ lè máa gbẹ̀sẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá súnmọ́ wọn, wàláhì tàláhì, wọn ní kanra, wọn àdé níwà kankan tó le. Ọlọ́run kó gbàdúrà náà.